Hello, Okun TV o. Ọmọ òkùnkùn ń ṣe.
Nílé àti lóko, mo wá gbogbo wa pé ẹ kú àsìkò mọ́. Mo ti wá olùdarí ilé Okun TV wọn iṣẹ́ ribiribi mi ò ṣe, torí mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà oyè ọmọ ra náà kọrin láyé òdì èmi rí irú program kọ̀ọ̀rìn ṣẹlẹ̀ kọ̀ mọ́ èdè ráńgẹ́ tí ẹ ti dùn lé létí ńhàn ńhàn hàn mọ̀ gbọ́ ọmọ yá ìran ti kà hàn bẹ̀rẹ̀ àárẹ̀ àfọ̀ díẹ̀díẹ̀, torí pẹ̀lọpọ̀ nígbà náà tí rókè òkun láyé òdi ń jẹ́ pé ọmọ kọ́gan bí wẹ́nà òyìnbó ní kankan bọ̀ àgbọ̀ wọn mìíràn èmìrìn ọmọ tí ẹ wọ aṣọ wọn òjò máa aṣọ ga lé lé òdèlé náà arìn kan rẹ̀ àmọ́ rẹ̀ torí àti wá yùsì gbogbo ìrìn òyìnbó náà ìwú. So inú mi dùn gidigidi ń ìrìn àtọ́ka ètò mọ̀ ẹ́ ṣe. Orúkọ mi kí Dr. Tóyìn Àkànlé, ọmọ bíbí Ìsanlú Kimrai lé Yàgbà East Local Government Area, and mo rò pé ìyá àti bàbá oyè wọn ọmọ hàn lókè ṣe. So mo rọ̀ wípé ń bele pé ọmọ Okun mọ̀rin ra oyè ọmọ náà ọ̀hán ìṣọmọ Okun náà ẹ̀jẹ̀ torí mi fẹ́ ìyàwó àjòjì. Inú mi dùn gidigidi pé àǹfààní mọ̀ ráyé lónìí, torí àgbọ́dọ̀ mọ ìmọ̀ èrè so that àbámọ́ máa èrè àmọ́ máa fẹ́ dé iṣẹ́ rẹ̀ ń pọ̀ ìrìn rẹ̀ ń jà yeye. Mo fẹ́ àmọ́ pé gbogbo ọgbọ́n rìn amọ̀rọ̀dá gẹ́gẹ́ ní ìpínlẹ̀ Òkun nǹkan kí inú bá tiẹ̀ dùn pé tọ̀ ẹ ODA àti bẹ̀rẹ̀ gidigidi pé a gbọ́dọ̀ make sure pé irun náà yí padà. Inú mi dùn kọrin ṣe olórí lọ́mọ náà kọrin tí ṣe látàìbọ̀ ti ṣe tí hàn àhán ìṣe rẹ̀ ìrànràn ṣe àdúpẹ́ lọ́wọ́ wọn bẹ́ẹ̀ kọ́ńtì lọ́mọ oyè hàn jókòó lẹ́tà wo gbogbo wàhálà nílé ìpínlẹ̀ Òkun àti hí rẹ̀ pọ̀ àìrò jẹ́ pé ọmọ àtọmọ ra náà àtobìnrin ra náà iṣẹ́ ń ehi iṣẹ́ agbẹ̀rún oyè ra wọn oyè àwọ̀ gbogbo ọmọ rẹ̀ àmọ̀rọ̀ dá pẹ̀lú ODA, ìgbìmọ̀ ODA lọ́mọ so that àrọ̀ ṣe ìrànmú ìtura àti ìdẹ̀ra bá oyè ọ̀nìyàn náà. Èèmọ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ó bọ́ lórí ọmọ rẹ̀ náà.